Ha! Ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, àfi kọ́lọ̀ má jẹ́ àṣẹ̀ṣẹ̀ gbé o, kọ́lọ̀ má jẹ́ ká ṣìrìnrìn, kọ́lọ̀ má jẹ́ ká ṣìṣe. Lórí ọ̀rọ̀ Madam Jumoke George, ìyẹn gbajúgbajà òṣèré, bẹ́ẹ̀ ni tí ó pariwo síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé ńkọ́ o, láti bí odidi ọdún 4 lòun ò ti rí ọmọ òun obìnrin, ẹni tó ti lé ní ọmọ 41 ọdún, ìyẹn 41 years, ní ò tí ọmọ yẹn kò rí láti bí ọdún 4. Àti wípé kí ni pé òun ò nílé tóun ń gbé láti bí ọdún 5 sí 6 lòun ti ń sun ṣọ́ọ̀ṣì. Ọ̀rọ̀ náà lágbára. Àwọn àṣírí kan ti wá ń jáde lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, tó jẹ́ pé ó fa káwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní gbégbèsè pé báwo náà ṣe fẹ́ rí ọmọ ìyá yìí, àti pé kí ni àwọn èèyàn lè ṣe láti rí i dájú pé ìyá yìí padà jẹ́ onílé lórí àbí pé ó rí ibi tó ń forí ẹ̀ pamọ́ sí. Mo wá gbé káre òṣùbà fún brọ́dà mi yìí, ìyẹn àwọn ọmọ tó jẹ́ ìkan lára àwọn gbòógì nínú ìjọ Celestial Church, àwọn reality, Celestial Reality Check. Wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan, kódà wọ́n ti ṣàwárí ọmọ ìyá yìí báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ipò tí ọmọ náà wà, ó yẹ kí a mọ̀ nípa ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ kí ló ṣẹlẹ̀ gangan nípa ọmọbìnrin yìí àti ìyá ẹ̀ àti ipò tó wà àti kí ni nǹkan tí àwọn èèyàn lè ṣe láti fi ràn wọ́n lọ́wọ́. Ẹ jẹ́ ká lọ farabalẹ̀ ká gbọ́ ohun tó ṣẹlẹ̀.
I just want to explain some of the process, some of the effort we have put in place since Sunday that Dr. Abiola Adebayo released the interview that was done with Mother Celestial Jumoke George. So one of the striking movements of that interview was the fact that she passionately cried out about her missing daughter. And she said that for the past 4 years, she has never seen her daughter. She doesn't even know where her daughter is. And that the last conversation she had with her daughter was that her daughter said that her daughter begged her for forgiveness and that she's trying to go and see how she can make income or go for a green pasture and all of that. And that where she is currently, she does not meet or match up with her expectations. So we're just going to be speaking about that. And this video should be a lesson to some other individuals and young girls and every other person who want to embark on trip. We need to consider so many factors. We need to get prepared before we embark on this journey. So we were able to get in touch with an individual, one particular woman, and the woman started communicating with us, and we're trying to find out how we can get to Biola and speak to Biola. So when we started, this woman did not know us, but we got this contact. You know, Celestial is like a very small family. Everybody know each other. I mean, Celestial is all over the world, different countries, and so one person know another person. So it's easier for us to do that. So apart from this, is also going to reestablish the fact that some rumor was going on online that people, there are some videos and all of that. We'll just talk about what we have been able to confirm or investigate on, because it's not enough that you just believe everything that is dumped on social media space. You also need to go extend, go forward instead of doing copy and paste, and ensure that whatever information you want to share, you can stand on that information. So we spoke with this woman in Mali.
Ntẹ́mi rí bẹ́ẹ̀ ni wípé because ọ̀pọ̀lọpọ̀ ló máa ń mú fóònù tutorial ti block SIM ọ̀pọ̀lọpọ̀ ń bí báyìí. Ìyá ẹgbẹ́ Yorùbá ni mo sì jẹ́ ní ibi báyìí, gbogbo Yorùbá tó wà ní Mali, èmi nìyá ẹgbẹ́ wọn. Dán àwọn kọ̀ọ̀kan máa wá ń gba tí mo bá lọ sípàdé, tí gbogbo wọn bá wá sípàdé, àwọn kọ̀ọ̀kan máa ń gba fóònù mi láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Èmi náà máa ń free wọn wípé kí wọ́n gbúròó ilé, but mi ní nọ́mbà, mi rí nọ́mbà mọ́ mi ẹ̀ rárá lórí fóònù mi bíbá mi ti ẹ̀ rí rárá rárá lórí fóònù mi. Kò sí nọ́mbà mọ́ mi ẹ̀ lórí fóònù mi, kò bá nọ́mbà mi ẹ̀ sọ̀rọ̀ rí lórí fóònù yìí, but ó máa ń bọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀. Kódà mi mọ ẹ̀ tẹ́ ìwí gan, mi tí ì dá mọ̀, mi tí ì mọ̀. Jumoke George tẹ́ ń wí, wọ́n ṣẹ̀ wá sí mi lórí ni wípé woman tó ń ṣe fíìmù yẹn Mi tí ì mọ ọmọ wọn bí báyìí, bóyá kò present ara ẹ̀ as ọmọ Jùmọ̀kẹ́ George. Èmi náà fi fọ́tò yẹn màá send ẹ̀ sínú group Yorùbá wa nílẹ̀ yìí wípé ẹni tó bá rí nínú gbogbo àwọn Yorùbá tá a jọ wà ní ilẹ̀ yìí, màá pín káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn. Nínú tí gbogbo wọn bá wá sípàdé, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí wọ́n máa ń bá mi pé àmọ́ mi a fẹ́ lo fóònù yín, a fẹ́ lo fóònù yín, tí mo máa ń fún wọn. N tó ṣẹlẹ̀ nìyẹn, but nọ́mbà Jùmọ̀kẹ́ George yẹn kò tiẹ̀ sí lórí fóònù mi rárá.
All right, so this woman we spoke with, we sent out the picture of Deola and we had communication with her. And then she was like, oh, she doesn't know this lady in particular, but she's like a president of Yoruba community in Mali. And a lot of young girls or Nigerian people, they come to meet her and use her phone. And they use her phone to communicate with people back in Nigeria. Mali is like a very close country with Niger and Nigeria, though we don't share border. I don't know if we share border with boundaries with Mali, but I know we share border with Niger. So, and she did not have a SIM. A lot of Nigerians who are there, it's just like the kind of work that VDM did by advocating and crying out to say there are a lot of girls who have been trafficked outside Nigeria. Some of their parents don't even know their whereabouts. They were in excommunication. Some parents will have started running from one spiritual houses to the other in search of their daughters, so their daughters can come back. And so people just continue to be hopeful. The same thing applied to Jumoke George. She was not in communication with her daughter for the past 4 years. And we were trying to search and see how we can get Deola because of the video interview that was posted. I mean, it's our duty to ensure that everybody, every mother who is looking for a daughter or a son can be able to get them, because it's heartbreaking for you to see that your child is missing. Yorùbá sọ wípé ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ. Let's go on.
Mò ń wo, mo ti bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ tán yẹn, mo ti wo gbogbo nọ́mbà, mo wo gbogbo fọ́tò, kò sí nọ́mbà Jùmọ̀kẹ́ George lórí fóònù mi.
So she was telling others she doesn't have Jumoke's George as a number or contact save on her phone, but a lot of ladies in Mali who doesn't have phone to communicate, they use her phone to communicate with her family back home.
All right.
So
Mà kò sí wàhálà mà. Ẹ ṣé. Èmi mo lè send nọ́mbà Jùmọ̀kẹ́ George fún yín so that tí ẹ bá rí ọmọ ẹ̀ tó ń jẹ́ Díọlá, kẹ́ sọ fún kó pè ìyá rẹ̀, torí ìyá rẹ̀ ń wá. Ó ní òun ò bá sọ̀rọ̀ láti bí ọdún 4 tó ti lọ sí Mali, bí kò bá òun sọ̀rọ̀, òun ò mọ bí tó wà, òun ò rí. So nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. So màá send nọ́mbà ìyá rẹ̀ kẹ́ lè bá ìyá rẹ̀ sọ̀rọ̀. Ìyẹn tẹ́ bá rí Díọlá. Díọlá náà máa mọ nọ́mbà ìyá rẹ̀ náà, á mọ nọ́mbà ẹ̀, but nǹkan tó kàn ṣẹlẹ̀ tèmi fi wà interested ni pé mo gbọ́ pé bóyá Díọlá nídìí owó láti ṣe ìwé ìrìnnà, torí tó bá fẹ́ wá sílé wá wo àwọn ọmọ ẹ̀, so that ó nídìí ìwé. So tó bá nídìí support, kó jẹ́ ká mọ̀, ká lè mọ bá ṣe lè ṣe. Èmi fúnra ara mi mo lè send owó sí i kó fi ṣe ìwé ìrìnnà ẹ̀, kó lè wálé wá wo àwọn ọmọ ẹ̀, kó dẹ̀ wo ìyá ẹ̀, ṣe mọ̀, á lè free láti.
Ẹ kò sí problem. Tí mo bá ti, èmi náà ti send àwọn fọ́tò yẹn káàkiri, mo sì ti sọ fáwọn èèyàn títorí mi tiẹ̀ tí ì mọ kókó Díọlá yẹn, wọ́n pọ̀ gan. Àwọn obìnrin pọ̀ ń bíba ìgbà àtàwọn boys tí gbogbo wọn máa ń wá sípàdé. Mo ti send ẹ̀ káàkiri, ẹni tó bá ti rí, mo ti gbọ́, kò sí wàhálà. Ẹ send nọ́mbà Jùmọ̀kẹ́ George yẹn sí mi. Tí mo bá ti rí báyìí, tí ẹ bá ti bá mi rí, màá pè wọ́n lójú ẹsẹ̀ wípé mo ti rí ọmọ wọn o. Hello, ẹ kálẹ́. Mo ní kí n ṣàlàyé fún yín ni. Ẹnìkan àwọn nínú àwọn tí mo send fọ́tò ẹ̀ sí, ẹnìkan ní àwọn ọmọ ibi tó wà. Dán mo sáà send nọ́mbà yín sí onítọ̀hún. Ìgbà tí mo ní ẹ̀ ń wà, mo sáà send nọ́mbà yín sí onítọ̀hún pé kó bá mi send ẹ̀ sí. Onítọ̀hún sáà ti send ẹ̀ sí. Mi ò mọ̀ bó ti bá yín sọ̀rọ̀ bí ti bá yín sọ̀rọ̀. Ní mo ní kí n ṣàlàyé fún yín. Ibi tó wà sí mi gan, ó jìn gan, ó jìnnà gan níbi tó wà sí mi. Kò sì náwó rárá kó tó dọ́dọ̀ mi, bí ó máa ná 30,000 sórí, torí pé town làwa wà. Bamako ni Èmi wà ibi tóun sì wà yẹn, ó tún ń sọ rí òbí ẹ fíléèjì ni. Ìyẹn náà mo ní kí n ṣàlàyé fún yín pé bó ti pè yín àbí kò tí pè yín, títorí ẹni tó sọ wípé òun mọ ibi tó wà yẹn, wípé nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ òun, mo wá sẹ́ǹdì nọ́mbà yín sí pé kó fi lè pè yín.
Bamako, okay.
Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣeun mà, God bless you, ẹ pẹ́ fún wa, ẹ jèrè àwọn ọmọ yín lórúkọ Jésù, ẹ nítàjò gbé ṣáájú o. Ìrìn àjò tẹ wàá sàn yẹn kéré òkò délé, ó ti pè o, ó ti pè á jẹ sọ̀rọ̀, ó lóun ò ní passport tóun lè fi travel, bóun ò ní Nigerian passport. Mo jẹ́ sọ fún un pé òkè pé kó jẹ́ ká mọ iye tó máa cost ká lè bá fi owó rẹ̀ ránṣẹ́ kó lọ ṣe passport Nigeria so that tó bá fẹ́ travel wálé á lè mọ̀. Then ó lóun ò ní SIM, pé nítorí ìgbà tóun ò ní passport kò sí bóun ṣe lè ní SIM tóun lè pè anybody sí, pé òun yá fóònù àwọn èèyàn fi pè lé ní gẹ́gẹ́ bẹ́ ṣe ṣàlàyé. So nísìnyí kò ní owó tó lè fi lọ ṣe passport Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa find out èló ni wọ́n ṣe passport Nàìjíríà kí n lè bá send owó yẹn sí.
So let us listen to something. I don't know why it is difficult for people in Mali, both immigrants and citizens of ECOWAS in Mali, why it's difficult for them to have a SIM or access to SIM card. Because in Nigeria, a lot of people from West African region. Mali is part of West African region. Mali, Guinea-Conakry, Niger, Senegal, Cote d'Ivoire, Ivory, what's it called? Sierra Leone, Liberia, Ghana, Nigeria, Benin, Togo. All of these countries, about 16 of them are members of the West African region. So I don't know why it is going to be difficult for Nigerians who are living in these countries not to be able to have access to SIM card or even to have access to free movement. Because I know in Nigeria, Togolese or Beninese, once you get to Badagry, it's easy for you to migrate or cross the border. People who are in Cameroon, though Cameroon is not part of, I mean, is Cameroon part of West Africa region? I don't know, but Cameroon will share border in Nigeria with Cameroon. And a lot of people in Calabar, or yes, in the border communities, they easily walk into Cameroon without any immigration officer stopping them. And so people in Cameroon can easily walk into Nigerian community without anybody stopping them. And the same thing happened in Niger, in Niger. There are a lot of Nigerians who are migrating. They move around the border communities without anybody stopping them. So I don't know why it's become an issue. But of course, she's saying the truth because we spoke with her and she analyzed so many things that happened. And when we got those information, our heart was troubled. Our heart was troubled. Let's listen to some of this information. Let's try and see. Let's try and see some of the things that she said. So when you travel, a lot of Nigerians who are in Liberia as well, they are passing through all of this problem, all of these challenges. Yes. Sister Doyin, please, can you help me post my number, or let me see what I can do. Let me quickly post the number that people can call into. Let me send the number that people can call into. Okay. Sister Doyin, please, can you help me to post my number? 1 minute. Yeah, so, okay, so my line that is going to be, that people can call into, okay, so let me go on. So when we made attempt and then we called Deola, this is what she has to say.
Okay. Àwọn àbúrò ẹ̀ ń kọ́ ò fẹ́ bá àwọn àbúrò ẹ̀ náà sọ̀rọ̀.
Adeola. Hello.
Hello, sir.
So àbúrò ẹ̀ ń kọ́, ṣé o máa bá àbúrò ẹ̀ sọ̀rọ̀ tó bá fẹ́ bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀?
Mi ní contact ẹ̀, sir.
Ok, màá get contact àbúrò ẹ̀, màá send ẹ̀ sí ẹ̀. Ṣó yẹ ẹ̀ sìn? Màá send ẹ̀ sí ẹ kó pe àbúrò ẹ̀ kó lè sọ fún mọ́mì kí mọ́mì fọkàn wọn balẹ̀. Ṣó ń gbọ́? Nǹkan tó fẹ́ sọ fún mọ́mì ẹ̀ tó bá tiẹ̀ fẹ́ kán lè fọkàn balẹ̀ tiẹ̀ kàn bá wọn sọ̀rọ̀, kí ló fẹ́ sọ fún wọn?
Wọ́n pé kán má bínú ni mí níjọ́ kan mọ condition tí mo wà, pé kán má worry, kán máa rí mi láìpẹ́.
Ok, so ìgbà wo ló máa lè wálé tá a bá send owó sí ẹ? Ìgbà wo ló máa pè mí padà kó lè jẹ́ kí n mọ àwọn nǹkan tó máa cost?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ibi tí mo wà ó jìnnà sí ọ̀dọ̀ àwọn Nigeria community yẹn.
Nigerian community. Ok.
Láti ibi tí mo wà sí sọ́dọ̀ wọn ṣe get.
Ẹ
Ṣé ń gbọ́ sá, mo sì máa ní bíi 30 CFA lọ́wọ́.
Mo ń gbọ́.
Torí mo máa settle àwọn ọlọ́pàá lọ́nà because mi kì í ṣọmọ orí mi ò ní pásítọ̀, mi ò ní anything.
Ok.
How much is 30 CFA?
Nǹkan tó fẹ́ sọ fún mọ́mì ẹ̀.
How much is 30
Yes.
Kó má lọ mú mi.
CFA? Èló ni 30 CFA? She said she's going to need about 30 CFA to be able to travel so that she can give some tip to policemen. She doesn't have a passport. She doesn't have a ECOWAS passport or what's it called? Nigerian passport. So she's like an undocumented immigrant in Mali. But I think that if Mali is part of the West African, she's supposed to have free movement. She's supposed to have free movement because àwọn ọmọ Togo, àwọn Benin Republic, wọ́n lọ wọ́n bọ̀ ní Nigeria, even l'Ékòó, a lot of them wọ́n gbé passport rìn. They walk in freely. They even walk. Go to Victoria Island. Go to so many places. Ibi tí wọ́n ti ń kọ́lé. Ẹ̀rọ ọmọ Ghana, ọmọ Togo, ọmọ Benin Republic. Ọlọ́pàá ò mú wọn. There's no policeman stopping them. So if Mali is very tight in terms of security and they are doing all of those things, it means that Nigerians are learning. So this lady, Deola, is not, because when we posted the update in the morning, a lot of people were just saying things about her. They were like, ah, she's heartless and she's this. You don't know her condition. You've not heard about her story. You don't know what she's passing through. A lot of people are outside the country and they are passing through hell. So many of them are passing through a lot of difficult challenges that is making it difficult for them to come back home. Yes.
Ẹ̀ tó bá tiẹ̀ fẹ́ kó kán lè fọkàn balẹ̀ tiẹ̀ kàn bá wọn sọ̀rọ̀, kí ló fẹ́ sọ fún wọn?
No, not this number, Sister Doyin. The other number. Not this number. This particular number, they cannot call in on this one. Okay? Yes.
Ok.
But àwọn tó wà lọ́nà mo máa settle wọn.
Ok.
But kò sọ̀rọ̀ kan lọ́wọ́ mi.
Ok, so jẹ́ kí n mọ nǹkan tó máa cost yẹ, as in owó tó need, calculate ẹ̀ kó send message sí mi, bó jẹ́ voice note pé oye báyìí ló máa need o àti lọ sí embassy. Tó bá yẹ pé embassy wà níbi tó wà, tó bá dẹ̀ send address ibi tó wà, mo lè send, mo lè bẹ́ẹ̀ scout ibi tí o ti lè ṣe passport, màá send ẹ̀ sí ẹ. Ṣó ń gbọ́?
Okay.
Yeah.
Okay.
So next thing, jẹ́ kí n mọ iye tó get and tó need, màá lè send owó sí ẹ. Ó ní.
So Deola did not have an international passport, and as a result of that, she cannot even buy a SIM card, ordinary SIM that she can put on her phone. Nobody in Mali can buy SIM card without having international passport and without having a national identity card. That is how strict it is in that country. And that was one of the reasons why she said she cannot speak to nobody. She cannot speak to anybody because of that. That is how strict it is. Yes. This is serious.
Kán má bínú ni mí níjọ́ kan mọ condition tí mo wà, pé kán má worry, kán máa rí mi láìpẹ́.
Ok, so ìgbà wo ó ní ò fẹ́ kí mọ́mì bínú àbí kán ronú lò ṣe bá wọn sọ̀rọ̀ láti bí 4 years?
Bẹ́ẹ̀ni.
So I was trying to establish that fact that she has not spoken with her mother for the past 4 years.
Àwọn ọmọ ẹ̀.
So her mother did not lie on the video interview that she did with Dr. Abiola Adebayo. Jumoke George did not lie that she has not heard from her daughter for the past 4 years. The daughter confirmed that for the past 4 years, she has never spoken with her mother. Okay?
Yes.
Kó má lọ mú mi.
Okay.
But àwọn tó wà lọ́nà mo máa tẹ́tù wọn.
Okay.
But kò sọ̀rọ̀ kan lọ́wọ́ mi.
Okay, so jẹ́ kí n
Queen Ziba Omologo, can you help me to post that other number? My other number, can you post it on comment section so that I can pin it down for people that want to call in? Ziba Omologo, thank you.
Mọ nǹkan tó máa cost yẹ, as in owó tó need, calculate ẹ̀, kó send message sí mi, bó jẹ́ voice note pé oye báyìí ló máa need o àti lọ sí embassy. Tó bá yẹ pé embassy wà níbi tó wà, tó bá dẹ̀ send address ibi tó wà, mo lè send, mo lè bẹ́ẹ̀ scout ibi tí o ti lè ṣe passport, màá send ẹ̀ sí ẹ. Ṣó ń gbọ́?
Okay.
Yeah.
Okay.
So next thing, jẹ́ kí n mọ iye tó get tó need, màá lè send owó sí ẹ. Ó ní ò fẹ́ kí mọ́mì bínú àbí kán ronú lò ṣe bá wọn sọ̀rọ̀ láti bí 4 years.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ẹ̀ ń kọ́, ò fẹ́ bá àwọn ọmọ ẹ̀ náà sọ̀rọ̀ ni?
You have two daughters.
Mi ò kò sí fóònù lọ́wọ́ wọn. Ẹ mọ̀ ló bá wà náà, kò sí SIM lọ́wọ́ mi gan. Tó ẹ pé SIM tẹ wà lọ́wọ́ mi sìn ìyá ń fún wọn lè rí mi bá sọ̀rọ̀. But kò sí SIM lọ́wọ́ mi tó ń lè fi bá mi sọ̀rọ̀.
Èló ló wá ń ta SIM? Ṣé wọ́n ń ta SIM bẹ́ẹ̀ yẹn ni?
Bí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tí òun bá kí ń ṣọmọ ìlú wọn tó dẹ̀ ní passport, NIN, everything nílùú wọn lè fún wọn lè ta fún wọn.
Okay.
Tó ṣẹlẹ̀ nìyẹn tí wọn bá ra wọn èèyàn ní lílò.
Oh, okay. So nọ́mbà wo ló ń fi lè wá máa bẹ́ ẹ sọ̀rọ̀ regularly, tó bá jẹ́ pé mo tiẹ̀ fẹ́ káàbúrò ẹ̀ kó pè ẹ́, kó lè reach out sí ẹ?
Lórí eléyìí, ẹ pè mí sórí eléyìí.
Okay.
Yes, Queen Princess Bola Olofin, can you pin the other number? The other number here, ẹ bá mi pin it down. Sorry. Oh, yes. Princess Bola Olofin. Yeah, the film is long. Oh. Somebody said she want you want to say something. Yes, I'm going to send you the number that you can call in now. Okay? Yes. Princess Bola Olofin. Okay, thank you. So this is the number. If you want to contribute to this discussion, you can call in this number. Okay, so that is where we are now. Where am I? So that was what the lady said. Thank you, thank you, thank you. Thank you, everyone. Yes. So the daughter said that she doesn't have international passport. How did you get to Mali without international passport? Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń travel lọ sí àwọn neighboring country tí wọ́n máa ń kó, your friend can come and deceive you to say, "Let's travel out of Nigeria because Nigeria is a difficult country." She's passing through a lot. Now there's no international passport. She cannot even get a phone. She doesn't have a SIM. How is she even communicating with some members in the parish? Yes, the number is already pinned. That's the number. The number is +1 978 836 0024. Is pinned down on the comment section.
All right, Oshi Biola. I am Diola. God bless you. Bye. All right.
So what we did was that we forwarded this information to Mama Jumoke George. We said all the voice notes that was recorded, the conversation we had with the daughter, we forwarded it to her and we let her know that this is the condition. But we asked Diola which line can we use to communicate with her, and she told us the particular line that she used to call us back, that we can always reach her on that line. So it was easier for us to, if we want to call her back, we can actually reach her back on that line. So that is clear. And thank God that today we have also seen that Dr. Adeola Abimbola, who interviewed her mother, have been able to reach out to her, have been able to call her, and Diola spoke to her. So Talk to B spoke to Diola for the past 4 years. Thank God Diola is track.
And she's alive and she's healthy, she's okay. She just do not have enough money and she has not saved enough money to come back to Nigeria for the past 4 years. Tí Mali ò bá gbèyàn, Libya tí ò bá gbèyàn, èèyàn máa ń padà wá sílé ni. Ẹ jẹ́ ká padà wá sílé because you cannot be in Nigeria kó wá le koko débi téèyàn ò ní lè bá àwọn family ẹ̀ sọ̀rọ̀. There are two people that are important in anybody's life. Two people. There are two people that are very, very important in anybody's life in this world. Your parents, your children. Your parents, your children, especially if you are not married. If you are single or you are a single mother or you are a single father, your parents, your children. And if you are married, your parents, your spouse, and your children, they are also important in your life. These people, you need to communicate with them. They need to know your condition. They need to know your whereabouts. There was a lady in United, was it in United States or UK? I can't really remember. This lady went to Nigeria. Yes. The lady went to Nigeria. She did her marriage and then she came back and she's a nurse. And she was supposed to resume back at her workplace and everybody was expecting her. In the period where she was supposed to resume, she was nowhere to be found. Her colleagues started calling her number. They started calling her, trying to reach out to her. Her number was ringing. Nobody was speaking until the line went off. And the neighbors, no, the colleague, they had to call the police. The police follow up and everybody was trying to see the whereabouts of this lady. So what they did was to go to her house. They went to her house and they discovered that the door was locked. Then they broke into her apartment and they saw that this lady died in her house. So there's a lot of mystery around the death of this lady. That's why communication is very important. Hallelujah.
Ẹni ẹ̀ka ló sọ ẹ̀ka ló sọ.
Ẹ kálẹ́, ẹ jọ̀ọ́ ẹ bá a sọ̀rọ̀ sókè, níbo lẹ ti ń pè wá?
Láti Nàìjíríà ni Olúwaṣẹ́gun ló ń bá ń sọ̀rọ̀ láti Upper Room Miracle Cathedral lábàá.
Okay, Upper Room Miracle Cathedral. Okay.
Yes. So mo jẹ́ kan lára àwọn church member Màmá Jùmọ̀kẹ́.
Okay.
So mo ti ń rí so many comments láti àárọ̀ tí àwọn èèyàn sọ wípé àwọn kan sọ wípé màmá ń purọ́, wípé bóyá gbogbo kan tó ń sọ irọ́ ni, wípé kò rí bẹ́ẹ̀. Number one, àwọn purọ́ lórí ọmọ wọn. Ó ti tó bóyá bí four years tí màmá.
Kí lẹ̀yin mọ̀ nípa màmá tẹ́ fẹ́ confirm fún wa tó dẹ̀ jẹ́ legit?
Yes. Ó tọ̀nà máa ní the extra o. Because èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi ni youth president church màmá. Mo lè account bóyá bíi almost 200,000 lówó tí màmá ti yá lọ́wọ́ tèmi gan. Even last week mo sì yá wọn ní 10,000, like 200,000.
Èló? Màmá yá 200,000 lọ́wọ́ tẹ̀yin.
Sometimes nígbà gan wọ́n sì yẹ ìdólówó tó sì yá lọ́wọ́ tèmi gan.
For what?
So àti rí pé bóyá àwọn nídìí owó, àwọn fẹ́ jáde, àwọn fẹ́ ṣe test kan, àwọn fẹ́ ṣe kinní kan, àwọn fẹ́ ṣe kinní kan, ṣe understand? Gbogbo orú nǹkan báyẹn, sometimes gan màmá fi máa fẹ́ nídìí bóyá bí just common onion. Wọ́n sì tún máa sọ pé ọmọ tó wà lọ́dọ̀ wọn kó ló bá wọn gbà wá ń tà, wípé táwọn bá ti rówó àwọn máa dá padà, ṣe understand?
Yes.
Ó wá dùn mí gan wípé bóyá mo rí comment táwọn kan tó lọ ń sọ wípé irọ́ ni màmá ń pa, kíní kan kìnìún kan, ibi tó ń gbé ní church, wọ́n fún wọn ní two bedroom flat ní church, àbí wípé bóyá wọ́n wá ṣe ààbò ní church.
Níbo ni mà?
Ṣé ẹ̀ ń gbọ́ mi dà?
Yeah, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́, wípé bóyá wọ́n wá ṣe ààbò ní church, wọ́n fún wọn ní two bedroom flat ní church. Irọ́ ni gbogbo yẹn. Even yẹn kan bá ń sọ wípé màmá máa ń pa màálù fún wa ní church every year. Irọ́ ni, because àwa fúnra la mọ ta ṣe máa ń rally round, ta máa ń ṣe ìkórè.
So, ó láwọn question tá a fẹ́ kẹ́ ẹ bá wa confirm àwọn question.
Wọ́n ti kọ́ sí sọ pé màmá pa màálù.
Number one, báwo ni màmá ṣe jẹ́ ní church yín?
Yeah, God bless you, sir. Màmá ni church, àti màmá ṣe church matron.
She's the church matron.
Yes.
How long?
So go close to like maybe 6 years now.
Ah, so wọ́n jẹ́ church matron tán ni wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé láyìíká church.
Ó ní year kan like 7 years ago. No. Ìgbà tí problem ṣẹlẹ̀ like 7 years ago, màmá sick.
So she
Wọ́n sick, wọ́n wọ coma. You understand, sir?
Okay, so Mama actually have been coming to your church 8 years ago. I spoke with Yaya Shepherd, Mommy Church, 8 years ago.
Yes. Yes.
But she started having problem when she came, right?
Yes.
And then, I go on láti bẹ̀.
Yes.
Okay?
Yes. Yes. Ó gbogbo ìgbà mi gan-an Wọ́n máa dé, wọ́n máa ní àwọn ní láti sanwó ilé nìkan kìnìkan, that kind thing. Débi pé ìgbà tí wọ́n ní issue pẹ̀lú landlord wọn, olùṣọ́wọ́ tí kò gbà yẹn, olùṣọ́ wa fẹ́ gòkè. Tó bá ti di pé bóyá ìwà àti landlord yẹn ní problem lórí ọ̀rọ̀ owó ní àbí nǹkan, ò dẹ̀ ní much, bóyá kó máa bọ̀ ní church.
Kò ń ṣe pé wọ́n jíṣẹ́ fún màmá ni màmá fi ń gbé láàbò.
Kò ń ṣe pé ààbò pé bóyá pé kí ni o, olùṣọ́ wa tó kún gbà yẹn ní daddy sọ pé òkè, máa bọ̀, tí daddy fi accommodate màmá ń gbà yẹn.
So ẹ fi màmá jẹ matron tán, màmá bẹ̀rẹ̀ sí ní problem pẹ̀lú landlord, kò wá rówó lé san.
Màmá fi wá bọ̀. Before kí màmá tó jẹ matron, ẹ mọ̀ àgbàlagbà wípé wọ́n máa ń encourage wa, wọ́n bá ọmọ kékeré, wọ́n máa ń tá a bá fẹ́ ṣe program ìgbà míì gan-an, àwọn ló máa fún wa ní talk of speech, wọ́n máa ṣe everything. That is why I sọ pé okay, láti màmá jẹ matron.
But ṣé wọ́n wá jẹ matron nígbà tán ti kó wá sáyìíká lẹ́sẹ̀ fi wọ́n jẹ matron?
You understand? Yes.
Nígbà tí wọ́n rówó lé san, ẹ fi wọ́n jẹ matron.
After tó já ìka.
Ah.
Yes, after tí màmá já ìka, kò ń ṣe pé bóyá torí pé bóyá owó àbẹ́ni tàbí kíní kan kìnìkan.
Okay.
Màmá jẹ́ ọ̀kan tí olùsọ wá láì tí wọ́n láì wípé kò sí nǹkan tí àwọn bá fẹ́ ṣe. Even sometimes gan wà tí màmá bọ̀ wà ní stage ní òru tí màmá máa tò wá pé bóyá ara àwọn ń gbọ̀n àbí kíní kan kìnìkan àbí all those things jẹ́ pé olùsọ máa tò wá pé òkè Jùmọ̀kẹ́, ní nǹkan bá ìṣẹ̀lẹ̀ tó ń ní stage òfin ọ̀sán lóru, tí gbogbo wa máa dìde, tá máa sáré pé òkè, a fẹ́ ṣiṣẹ́ spiritual work, all that kind thing fún màmá nígbà yẹn.
So kí ni nǹkan tó really ṣẹlẹ̀?
Ṣẹlẹ̀ sáǹtà.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú màmá gangan? Kí ni sickness tí màmá ní?
Ẹ mọ̀, Ọlọ́run ṣàánú wa. Nǹkan tẹ́mi rí bí ọgbọ́n ọmọdé tèmi pẹ̀lú gbogbo test kan náà ṣe, mo nọ́mbà wà, mo fi pé bóyá ẹ mọ̀ téèyàn bá sọ ọmọ nù, téèyàn ò rọmọ, sickness ọmọ wọn ó wà lára wọn, number one.
No, kọ́mọ tó sọnù, màmá ti ń sick 7 years ago lọ́n fi wá church, àbí 8 years ago, right? And màmá ti ń gbé church kó tó di pé.
Yes, but gbogbo ìgbà yẹn sickness wọn bí kan sọ pé ó pọ̀ rẹ̀ àwọn, ẹ mọ̀, after tí wọ́n wọ coma tán jáde yẹn, òun náà ṣẹ̀ náà wọ́n ni àwa accommodate wọn. Wọ́n dé láti coma yẹn náà dé sọ́dọ̀ wa.
Ok, so kì í ṣe church lọ́n ti wọ coma, ilé àbá hospital àbí ń bo lọ́n ti wọ coma?
No.
So àtìgbà tí màmá ti wá jẹ matron church yín, màmá ò pa màálù fún yín rí nígbà kórè?
Màálù, ọjọ́ tí ọyẹ́ ẹ̀ tí màmá pa màálù ní church ní ẹ̀yẹn, wọ́n dé láti coma ni màmá fẹ́ pé àwọn fẹ́ dúpẹ́, pé àwọn fẹ́ ṣe ọpẹ́ pé àwọn sì wà live. Sheraton.
Yes.
Church pa màálù, church ṣe ìkórè, wọ́n pa màálù, màmá gbọ́n pa màálù. Even mo sì ní picture màálù màmá lórí fóònù mi.
Okay.
Sọ̀rọ̀ mi yẹn.
Okay.
Mo sì ní picture màálù kan pa nílé ẹ̀yẹn lórí fóònù mi. Wọ́n pa màálù kékeré kan pé torí àwọn èèyàn, àwọn ọ̀rẹ́ àwọn tó fẹ́ wá, wípé káwọn lè tẹ̀sán, káwọn má máa lọ gba oúnjẹ church káwọn fẹ́ fún wọn.
Okay. Okay.
Sheraton.
Yes.
Since that, màmá à ń ṣèkórè, everything lọ tó yẹ kó lọ. Sọ̀rọ̀ mi yẹn. Ìgbà míì gan wà bí ẹ pé màmá máa sọ pé kò sẹ́ni tí fẹ́ pé ìyá àìsàn máa fẹ́ pé òkè, màmá, ó yẹ má worry.
Yes.
Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí.
So ẹ̀ẹ̀kan ni màmá pa màálù ní church yín láti 7 years or 6 years, okay?
Ẹ̀ẹ̀kan ni o.
So àtìgbà tí màmá ti wá ń gbé láyìíká for the past 6 years, màmá ò pa màálù ní kórè church.
Ẹ̀ẹ̀kan ni o. Wọn ò pa màálù o, fúnra là ń pa màálù wa o.
Alright, so kí ni ṣé ni yìí ṣó pè direct ni? Ah, ẹni yìí pè direct ni ṣá, ẹni tó yẹ kó pè ní WhatsApp. Ọmọ owó ajá sáré owó jóná, a ní láti pè ní WhatsApp. So the line is open, you can call in. Upper room. Yes, somebody was asking a question if Deola has a child in what's it called, at Mali. Yes, I asked that question because when I was speaking with her, mo rí tọ́mọ kan ń pariwo ń bẹ̀ tó ń sọ, and he said no. Ó lóun ò ní ọmọ kankan ní Mali, òun ò bímọ sí Mali. So she's not married and she doesn't have any child there.
So nothing is stopping her from coming back home if I thought she wanted to come back home. And I feel that if she come back home, if she get all her necessary documentation and come back home, she can share her experience with Talk to B, and a lot of other people can learn from her experience. She can get to share whatever she was passing through in Mali. Mali is not a place where people can go in, depending. She's not a businesswoman. She's not going there to sell business like Igbo people, because Igbo people can get to anywhere in the world and they will strive because they are into business. An Igbo man will go to desert. They will make business, they will do business, and they will make money. So if it was an Igbo man that goes to Mali, they will make money. Even if it is anywhere, Guinea Conakry, Guinea Bissau, Republic of, what's it called, Senegal, or any other countries, even within West Africa or East Africa or anywhere, an Igbo man will go, an Igbo woman will also go, and they will make hands meet. But you see, our Yoruba, Yoruba love to work for salary. That is a destiny. I don't know who made that a law or a policy. Yoruba will always, anywhere we go to, we always want to work for salary. And it's not enough. When we spoke with her, she was telling us that whatever money she was making is just for her to feed. It's not enough. So she needs to come back home so that her story can be turned around. And want to use this medium to beg and appeal onto Dr. Abiola Adebayo, Talk to B. You need to follow up. Thank God you have a contact. You know how to reach out to Deola. Please follow up to her. She's in need critically, and she needs to be back to Nigeria. Where she's living is even far from the capital, Bamako. They said the capital is in Bamako. She's far away from where she's living, and she cannot. I didn't even know how much is a CFA. Èló ni CFA. I don't think it's a big. It should be a big money that it will be difficult for her. She couldn't get money to transport herself or even to make her international passport. But that's why Nigerian community is very massive. Anywhere you are, anywhere you go to all over the world, always ensure you identify with Nigerian community or Yoruba community where you can express yourself, tell them what you are passing through. Some of them could be there to support you and they provide the care that you need. This is important. So anybody that is in Mali, Libya, or whatever, if you are finding life difficult and it's challenging for you, please, you need to come back home, because kí Ọlọ́run kó jẹ́ kí ẹ̀mí ìyá ẹ̀ kó gùn, kí Ọlọ́run jẹ́ kó bá àwọn ọmọ ẹ̀ náà ní ayọ̀ àti àlàáfíà. How was Abiola Adebayo able to reach her today? Because she also called Adeola today and posted it on her wall. Yeah, so everybody have been able to reach out to her because Deola have a contact that doesn't belong to her, but that particular phone, she said if we want to talk to her, we should reach out to that number. She'll be able to have access. So I am very sure. Yeah, CFA is higher than Naira. Fa, fa, fa. Okay, I understand now. I used to think that Naira is more higher than CFA, but because sometimes it used to be like three CFA to 1 Naira. But I know that Nigeria currency is a little bit shaky, and as a result, every other country currency have taken over. So these are some of the things that have happened. I just want everybody to be in the picture, how we're able to track. So as a result of some of those updates, a lady reached out to us and said her brother was reported to have been missing or had a plane train crash in 2019, and up to now they've not seen either the dead body or the brother is alive or something in India, and they want us to help. So it has always been by the grace of God, by your support, all our followers who have been praying, and some little connections that people, I mean, Celestials all over, we've been able to like follow up on some of those issues. These are the reason why it is easy to track people and get update information. So we hope that we can be able to find the guy as well, alive. So that is the updates that we needed right now. Deola needs support to come back to Nigeria. And yes, so that's all we can be able to share with everybody today. Somebody was asking question. If you want to contribute, please, you can call on this number so that you can contribute to that discussions. Let's hear your contribution. Yes, so let me speak with, let's have contributions of some other ladies. I don't know what ladies are passing through, but we can share from and hear from them what they are passing through, especially Mothers Connect. I don't know why all of this is being difficult, but I know that a lot of ladies, they are very attached to their fathers. If Deola's father is still alive, and Deola will have been able to keep contact with her father or reach out to her father. Àwọn ọmọkùnrin ni wọ́n máa ń nífẹ̀ẹ́ ìyá wọn, tí wọ́n máa ń pè ìyá wọn dáadáa. But àwọn ọmọbìnrin, wọ́n máa ń nífẹ̀ẹ́ bàbá wọn, wọ́n máa ń pè bàbá wọn dáadáa. So Deola has passed through a lot and her eyes have seen a lot. That's one of the reasons why she was like, but we don't have to go into their family business. Whatever happened between mother and daughter, that's personal to them. I don't think that should be the business of all of us on social media. So whatever family issues or barrier or anything, they are going to resolve it. It's not what we are going to talk about. What we want to talk about is to see that Deola is back safe, healthy, reconnect with her children and her mom, her family. That's more important. Hallelujah.
Hallelujah, sir. Ẹ jọ̀ọ́, program bẹ́ẹ̀ ṣe la fẹ́ dá sí, sir.
Ẹ ganu sí, à ń gbọ́ yín.
So as Ganu Nation táwa wà, question ta fẹ́ béèrè ní. Wọ́n ní pé àwọn ò ní SIM.
Yes, ó lóun ní SIM.
Tí mummy àwọn lè fi reach out sáwọn bí ọ̀rọ̀ tẹ́ ń sọ ni o àti content play.
Bẹ́ẹ̀ni.
And mo dẹ̀ mọ̀ pé àwa ta wà lórí live, we are not gullible. Even kí ọ̀ má ní SIM, kó jẹ́ pé nọ́mbà èèyàn kan ló fi Attend sáwọn èèyàn, ó jẹ́ kí ìyá tó bí ẹ ní nọ́mbà yẹn.
Ló fi ń pè. Lọ́wọ́. Okay.
You can't tell us you don't have a SIM for a very long time and there's nowhere to call you. But talk to be can be able to reach you nígbà tí everything tí gbogbo ẹ̀ dàrú lọ́sàn-án yìí.
Yes. That's the power of social media.
À ń Ẹ now, à ń ṣe illiterate now. They should calm down. If they want to bring it on, kọjá kọ́pọ̀lọ́ wọn pé àwa illiterate kọ́ la wà ń bí.
I think that she doesn't want to speak to her mom. There are issues on ground. That's part of the reason why I say we don't want to go into their personal business.
Me, my own thinking, to my own thinking, wọ́n ti pa, wọ́n ti kún, má bàa yá rẹ̀ jẹ́, jẹ́ ká pín owó yìí, má bà gbogbo ẹ̀ jẹ́, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí.
Network is not good. I can't hear you.
Ọmọ ọgbọ́n làwa.
I can't hear you. The network is bad. What is she saying? Anyway, bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ máa bá. Ẹ jẹ́ kí gbogbo wa máa sòótọ́ pẹ̀lú anything tá a bá ń ṣe. So the caller, yeah, she has rights to her expressions, her feelings, and whatever observation. But I will tell you that people cannot be lying every time because there are a lot of information that we saw online. There was a particular caller that was online that was also talking to a man, and they were trying to say, "Oh, Mama ń parọ́ ni, kí ló dé tí Mama parọ́ tó tó yìí?" We've been able to try to like get access to some of those things, and we feel on CRC, it's not like, to us, that seems like personal business between the people that know each other. So it's not us that is going to talk about that. Anyway, we are only analyzing interview sections that Dr. Biola posted online. That's why everybody is talking. And one of the things that looks like a gap is the fact that Mama need money. People have been responding. They've been donating money to her. Another point that was striking is that she's asked mothers in the world to pray for her because she missed her daughter. 4 years, no contact. Now here your daughter is. She's no longer missing. She's alive, and there's a way you can speak to her. We've already forwarded all the message from Deola to her mother. And her mother, I've seen all of those things. We called her and we told her that Deola is alive and there's no problem and there's nothing to be worried about. Yes. Yeah, so the people dragging actress Jumoke George online, everybody dragging her. You have rights to your cyberspace. We cannot control whatever content you post online. But let everybody try to do more verification, more information, and make sure that you have access to the correct information that you are posting online. For instance, if somebody give you an information and the person say, "Do not play it, oh, or do not say it is me, oh, let people not know that it's coming from me," then you need to question the source of that information or the quality of that information you are getting. That's why I encourage people, any information you think and you know that you are not ready to let anybody hear about it, don't talk to bloggers about it. If you are not confident of whatever information you want to pass, if you are not able to defend your information, do not pass it on to any blogger. Do not share information that you cannot stand for. And so for us on CRC, whatever we say at the back of people, we say it in the front of the people.
But irọ́ ò lè lọ lógún ọdún kí òótọ́ má bá ní ọjọ́ kan. So for us, we really do not invest much energy in that area. What we invested our energy on is to find out where is Deola, and we got that she's in Mali. We got that she's okay. We got that she has a problem. She don't have resources. She's not okay to come back home because she doesn't have documentation. She's undocumented and she doesn't have a communication line. But there are lines that people can call, which belongs to either neighbors or friends, and they can use it to reach out. And we are very sure we've tried to do that integration with the family. That's no longer part of the problem of Mama Jumoke. Another thing that people need to understand is that you see all of this celebrity. Celebrity life is very expensive. It's the most expensive life, celebrity life. Because when they give you a role on movie and you accept to play the role of the wife of a chief and the wife of a big man, the wife of a multi-millionaire, you know, everybody want to see you outside this television screen, outside the movie. They want to see that reflection because that's the perception the movie industry have created in the minds of people. So when they see you on the streets, they want to assume that these big cars you are riding on televisions or in the movie, you are also supposed to be riding it in the life. But again, èèyàn máa fọpọlọ sí nǹkan ni. So the life in the movie is not supposed to be the same reality with the life outside. So we're supposed to, àwa ló yẹ ká balance it. But a lot of celebrity want to like continue to project themselves in that same world of who people feel they are. And apart from that, people, we at the same time pass a lot of responsibility and burden on this celebrity. We feel they are rich. We feel they have money. No, I don't think it's true. I'm not in the movie industry, but I know movie artists who are my friends who are not rich. They are not as buoyant as what they display on social, on what's it called, on the movie. They act big man in the movie. They are not really big man. Some of them act like they've bought a house or they are flying all over. My brother, many of them are still living in a rented apartment. So, but I don't know, nobody is pushing you and nobody should push you. We should not allow the society to push us to do a fake life or to try to project ourselves to people in a way that we are not. No, I don't think it's right. So celebrity life is very expensive. It's like a fake life, and a fake life is the most expensive life. So people need to so that's one of the things that is causing a lot of issue, because we heard that Mama's motto, because I spoke with the Ya Mommy Church, and the Mommy Church told me, like, yes, Mommy Church actually told me that yes, she has a car and the car is bad. The car is bad. So the car is not in a good shape, and that's it developed a lot of fault or mechanic fault and all of that. So, and again, I would like to recommend to Mommy Jumoke George, if she's listening to this conversation, Mama, in that video that you did with Talk to B, we're hearing you saying that mo ti ṣèràpadà ọ̀pọ̀lọpọ̀, mo ti lọ káàkiri, mo ti ṣe oríṣiríṣi ra. It is only God that can redeem people. Olúwa nìkan ni ọba tó lè ra yàn padà. You don't allow prophet or prophetess to turn you to spiritual ATM because you have problem. Do not suck over your problem by running around letting people to tell you iṣẹ́ yìí ni kẹ́ wá ṣe, iṣẹ́ yìí ni kẹ́ wá ṣe. You keep spending your money. All you need is just know God, accept Christ in your life, be close to God, and everything is going to be fine. So,
Bàbá dì, mi lè bá anybody jẹ́.
Yeah.
Mo máa jáde máa sọ pé irọ́ ni mò ń pa.
What's going on? Okay. Yeah. All right. So that's one particular video. We got one video and one audio. Sorry.
Ẹni tó bá ní kí tèèyàn kan bàjẹ́.
Okay, so there's an audio. I'm not going to play it until I seek the consent of the person sending it. I'm not going to play because people are just sending audio here and there. So I think that people need to stand upright and do what is right. You know? What are you saying?
Voice note tí mo send yìí, ẹni yìí, màmá ti ṣe ambassador rí, ẹni yìí ń ta àgbo, ń ta àwọn herbal.
Hello? Hello?
Bishop.
Hallelujah, sir.
Hallelujah.
Yes, sir.
Tójí ló ń sọ̀rọ̀.
Ta ló ń sọ̀rọ̀?
Tójí.
Okay, hallelujah, sir.
Pé hallelujah. Ẹkújọ́ mẹ́ta.
Ọjọ́ ń pẹ̀lú.
Yeah. Mo kàn fẹ́ sáré sọ nǹkan kan ni. And it will just be like ìṣítí for everybody.
Okay. All right.
Especially our young guys tó jẹ́ pé àṣà a fẹ́ travel, a fẹ́ kúrò ní Naija.
Yes.
A máa ń ṣàwọn mistake kọ̀ọ̀kan gbà míì tó jẹ́ pé à ń consider àwọn parent wa. A kàn máa decide wípé bóyá a ti dàgbà. Ìyá tó tọ́jú wa, bàbá tó tọ́jú wa, a kàn máa ṣáàdájú wọn one kind. To us, a lè believe pé bóyá a kàn fẹ́ lọ hustle. But tá a bá ro repercussion àwọn moves tá a take ńgbà míì, ó máa ń cost àwa ara wa gan pé òun ṣe àwọn parents yẹn. I could remember something that happened. I left Nigeria 2013. Èmi mo kàn fẹ́ travel ti tèmi. Mo wá lọ, wọ́n ti gbé mi dé airport. Yeah, my uncle of blessed memory was with me. So èmi kàn gbé báàgì àsọmọkùnrin, mo kàn ń lọ tèmi. Mi ìmọ̀ wípé mumsy mi tiẹ̀ ń wò mí lẹ́yìn ìwé gòkè wípé, ah, ọ̀gbẹ́ni yìí ṣò tiẹ̀ ní hug mi. Uncle ló wá pè mí padà wípé, ah, mú ìwà wá. Mo wá padà. Mo dẹ̀ rí mumsy mi, mumsy mi dẹ̀ sì dúró sójú kan. Wọ́n wá ń sun ẹkún. Wọ́n ní àmọ́dé mumsy, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, mo kàn fẹ́ lọ hustle. Could you believe wípé I couldn't see my mom until after 6 years?
Why?
After that 6 years, mumsy mi ti dàgbà ju bí mo ṣe rò lọ. Èmi gan fúnra mi, hustling abroad, ó ti jẹ́ kí n ní irun funfun.
Okay.
Mo wá ronú lọ́jọ́ kan, mo kàn jókòó, mo kàn ronú ni mo ní, ah, ìtumọ̀ ẹkún tí ìyá yìí tó ń sun lọ́jọ́ yìí rèé o. Ẹkún tóbi máa ń sun tọ́mọ travel tàbí tó bá ń travel ní wípé ọmọ ló ń lọ yìí báyìí, àwọn ò mọ̀ bóyá ọmọ yìí bóyá ó máa padà bá wọn, àbáwọn ò ní rí ọmọ yìí mọ́. So especially ẹni tó bá jẹ́ gòkè o wípé ó tún wá jẹ́ pé gbogbo yá òun nìkan àbóhun làkọ́bí àbóhun ní Last born, those kind of a thing, ó máa ń difficult.
Last born.
In fact, bèbí yẹn ó lè jẹ́ kókè wípé issue ẹ̀ gan ló dárònú sí ìyá yẹn lára.
Tó fi ní sleepless night.
Yes, ó possible tó yẹ pé tó bá padà, tó bá rí tíyá ẹ̀ gan, tó bá fojú rí, because Yorùbá máa sọ̀rọ̀ kan wá ní pé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù.
ju ọmọ ẹni nù.
For the past 4 years, wọn ò gbúròó ẹ̀, and you were okay with that. Bèbí yẹn gan indirectly ọ̀dájú ni. No matter what, okay, mo fi style gbọ́ interview yẹn, ìyá yẹn ní pé ọmọ ẹ̀ ọ̀dọ̀ òun ló wà.
Yes, àmọ́ ẹ̀ méjì.
Ok, ó dẹ̀ fi àwọn ọmọ lẹ̀, ó dẹ̀ lọ, wọ́n á sọ pé o ò fẹ́ jẹ́ kí ìyá yẹn kó máa banújẹ́.
Ìgbà wo ni ò ní banújẹ́ láì gbóhùn ẹ̀?
Bẹ́ẹ̀ ni now, kò ṣe pé ìyá yìí ní another source of income.
But she's an actress.
Yeah, actress ni ìyá yìí. Then ìyá yìí, there was a time, ọjọ́ kan wà, I think I was just online, mo kàn come across, I came across, mo rí kódà pé ìyá yìí gan ẹsẹ̀ ń dùn. So bí ìbá ṣe é pòkè wípé obìnrin tó ìyá tó bá jẹ́ pé na strong person láti survive, ó difficult. Tó bá máa wá embark on journey, ó ṣe irú ọ̀nà Libya yẹn ni wàá ní kó fẹ́ mórílé.
Mali.
Yeah. Tó ń bẹ orí àwọn èèyàn, tó ń ṣe àwọn èèyàn léṣe.
Libya ti wà more dangerous ju Mali gan lọ.
Yeah. So kí ló wà ní Mali? Kò sí nǹkan kan ní Mali náà. So kọ́lọ́run kún ọ̀ràn òbí lọ́wọ́ ni o, kọ́lọ́run dẹ̀ fún wa lọ́mọ tó máa láàánú wa.
Àmín.
Kò easy. Then àwọn atájẹ́wé pé we are youth, for anybody náà tó bá ń gbọ́ anywhere tí wàá bá lọ, jẹ́ káwọn òbí ẹ̀ mọ̀ ayé ti gbẹgẹ́.
And seek their prayers and their spiritual guidance.
I'm telling you the reality.
Because àwọn òbí wọn ṣe wà yẹn, na dem born us. Àwọn ni wọ́n mọ ìyà ìpilẹ̀ṣẹ̀ wa. Tó òrìṣà làwọn gan fúnra wọn gan. So Ọlọ́run kan ṣàánú ni.
Àmín.
Ẹ take care, olùṣọ́. Ẹ máa bá ètò lọ.
All right, sir. Thank you very much, sir. Ẹ ṣé. A ti wà ládùúgbò yìí ní Chicago ń bí.
Ah, side wo lẹ wà bẹ́ẹ̀?
A ti wà ní kí lorúkọ ẹ̀, Double Tree. Double Tree wà ní Arlington àbí kí lorúkọ àdúgbò yẹn?
Arlington.
Yes. So a ti wà nílé fún conference yìí. All right. Ẹ ṣé.
Ẹ wá orí èmi àti yín máa sọ̀rọ̀ ṣe.
All right. Yeah. Thank you.
Ẹ take care.
Yes, sir. Bye.
Yes, sir.
Okay, so that's a contribution, and I think at this point we want to call it a day. There are some discussions going on. Okay, what am I seeing? I'm not sure. Wow. Okay. Okay. Yes. All right. So there are discussions, so many discussions going on left and right. Okay. Let's hear this. I got the permission to play this voice note.
Alẹ́ iná wá pè mí pé kí n wá church pé fídíò tí màmá ṣe pé àwọn kan try láti break.
Okay, Alàgbà Olúdayọ̀, thank you. So I will máa connect láti béèrè ibi tó wà, area ibi tó wà. So màá lè send the information yín. Yeah, ó lè ra àwọn contingent tán lè assisted. That will be fine. Your own better now. I got a job in Abuja. My mom was crying. When I left, I was laughing because I found it funny. I never knew that was the last time I would see her alive. Ah, you don't kill your mama, sister Doyin. Ah. Whenever I hear Tope Alabi, bí n bá ń gbọ́ tọmọdé ń gégi nígbó, I weep like a baby. Ìyá, sorry, pẹ̀lẹ́ tiẹ̀, Ọlọ́run. Ẹ̀yin tí ìyá yín wà láyé, ẹ kú oríire. Ẹ̀yin tí ìyá yín dẹ̀ ti lọ náà, ọ̀run rè o. Okay.
Wọ́n dáhùn pé irọ́ náà ń pa ọ̀dọ̀ sí. Mo fọ́ Ọlọ́run lójọ́ mímọ́ ṣẹlẹ́rìí. Ọlọ́run tó máa kú èmi àti ẹ̀ lọ́jọ́ ìkẹyìn. Màmá yẹn ò ní anything. Màmá yẹn need help seriously.
Okay.
Wọ́n need help seriously, seriously. She need help.
Especially tán ti jẹ̀wọ́ ní over 200 200.
Ibo ló ti ṣẹlẹ̀? Mo wá ìgbà tí mo wá gbọ́ kínní yẹn, mo wá lọ bá driver wọn, mo wá pè ẹ̀gbọ́n yẹn, bọ̀dá rẹ̀ tó jẹ́ driver màmá. Ó jẹ́ èèyàn kan tó yẹ pé kò fi bẹ́ẹ̀ ní, wọn ò fi bẹ́ẹ̀ ní nǹkan tágbà níbí.
Okay, so anyway, that's too much of information. Let's get back to this issue. Okay, there's a contribution for Lashade Talk Savage. My daughter almost makes similar mistake. Let's see this comment. My daughter almost made similar mistakes 6 years ago. Is Ọlọ́run Oshoffa that saved me. I didn't know my daughter has a passport and she's been planning to travel to one of these African countries. We get to church that day a prophet just dragged her out and gave her a message not to try it, that if she goes, that will be her last. Oh my God. That's one thing about Celestial Church of Christ. God always give us opportunity to reveal things for people. And I think that God will continue to guide all our children anywhere they go. God will guide them. They will not have issues. A lot of people have passed through Libya to, they want to cross to Spain, and they passed through Mediterranean Sea. So many of them died on the sea. You are seeing it on video, on YouTube, on Google, on social media. You see people dying because the kind of boat tí wọ́n máa gbélẹ̀, boat tó yẹ pé kò lè gba èèyàn márùn-ún, wọ́n á kó èèyàn 100 sínú ẹ̀, wọ́n á dẹ̀ gbowó lọ́wọ́ yín, wọ́n á dẹ̀ tì yín sáàrin agbami. There is no direction, there is no guide. Ibi tí wave bá gbé yín dé, tó bá bẹ́, tó weak, tó ṣe, people will start. In fact, omi wave yẹn gan lè jẹ́ kí accident ṣẹlẹ̀, and àwọn èèyàn tí ò mọ̀ wẹ̀, a lot of them will just be there. People drown, a lot of people die. So I think we should be careful when we are embarking on such journey. They are not a good journey. The right thing to do is to consult a travel agent, discuss with a travel agent. The travel agent will give you a guide on how to travel, where you want to travel to, find out information before you embark on your trip, which country you want to go to, what is the economy of that country, what is the poverty rate on that country, what is the unemployment rate, what is the Economic standard of that or cost of living. Those informations are very vital. It's something you can get on social media, even on Google. You can just go ahead and ask questions about these countries. You can ask how they relate to immigrants. All of those things you need it, including the security of that country, so that it will be easier for you not to just go and find yourself in the mix of chaos like people are trooping into Libya. Even as we speak, a lot of Nigerians are trooping into Libya and they are holding them captive. Many of Nigerian girls and even boys are in captivity. They are even selling our people. They sell them as a slave. They sell them, they kidnap, they ask money. They ask some of them to collect, to pay ransom. All right, so we'll call it a day at this point. Yes, it's always a survivor of the fittest. And may God continue to bless every one of us. We pray for Jumoke George. God will bless her. God will provide her needs. And the church, CCC Upper Miracle Cathedral, God will provide your needs as well. Your church will be fine. It will be great. But next time, ẹ má jẹ́ kó máa pẹ́ tó tó yìí kó tó di pé ẹ máa pariwo síta when people need help. And the case of our issues and all that, hospital ni, but again, she can also cry out or always cry out. Thank you, everyone. God bless you. Bye for now.